Ṣé ẹ rí ní ìgbà tá a máa jí láàárọ̀ yìí, mo bá rí ìròyìn wípé láti Ukraine, wọ́n yin àwọn ọkọ̀ òfurufú agbérapá, èyí tá à ń pè ní drones, èyí tó jẹ́ 500, 500 drones, wọ́n yìn lọ sí inú Moscow. Moscow tó jẹ́ olú ìlú ilẹ̀ Russia, àwọn tí wọ́n jọ ní ìjà ìyẹn ní àti bí ọdún mélòó kan sẹ́yìn. Ṣé wá rí lóòótọ́, tá bá ní ìgbà tí wọ́n yin àwọn kinní, ìyẹn àwọn ọkọ̀ òfurufú aláìláwakọ̀ èyí tí à ń sọ yìí, púpọ̀ nú ẹ̀ ní àwọn ilẹ̀ Moscow, ilẹ̀ Russia, wọ́n yìn wálẹ̀. Moscow ní olúùlú Ukraine, olúùlú Russia ni o. Wọ́n yin púpọ̀ nú ẹ̀ wálẹ̀ dáadáa, ṣùgbọ́n àwọn díẹ̀díẹ̀ ń bẹ ó lọ, ó escape, èyí tí ó bọ́ ní ọwọ́ yíyìn wálẹ̀, tí ó sì ṣe ọṣẹ́ tí wọ́n fẹ́ jẹ́ kí ó ṣe. Ihun tó wá ń yà mí lẹ́nu ń bẹ̀ ni pé, ṣe rí ibi tí wọ́n yin àwọn òfurufú aláìláwakọ̀, àwọn drones yìí, ibi tí wọ́n yìn sí, òun ni ó ń jẹ́ ìyàlẹ́nu fún mi. Àkọ́kọ́ ń bẹ̀, òun ni airport, ìyẹn civilian airport, kò ń ṣe airport, kò ń ṣe pápá ọkọ̀ òfurufú ti àwọn ará ìlú tí wọ́n fi ń rin ìrìn àjò, kò ń ṣe tí pápá ọkọ̀ òfurufú títí àwọn ajagun, òun ni wọ́n lò fún. Ó wá ń yà mí lẹ́nu pé báwo ni wọ́n ṣe lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ọ̀dọ̀. Ṣe rí pé ó bá ọ̀rọ̀ tí mo máa ń sọ fún yín mu wípé, ṣe rí àwọn òyìnbó yìí, kò sí èèyàn rénu wọn, ọ̀pààyàn, ajagun, ìwà jákujàku ni gbogbo wọn ń wù. Ẹ máa bá mi bọ̀ ní wípé kí a má máa rò pé bóyá ẹnìkan ló da. Ṣe rí àwọn tí ó bá ń bá yín ṣe, tí wọ́n ń da lọ́wọ́, wọ́n mú yín bí oníbàárà, kẹ má bàa lọ sí ibòmíì ni wọ́n ní àǹfààní èyí tí wọ́n ń jẹ ní ìgbà náà, òun ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀. Wọ́n wá lọ, ṣé wá rí èyí tí wọ́n yìn, ọ̀tọ̀ nìyẹn. Ìmíì tún wá jábọ́, ó tún lọ sí àwọn ilé gíga gíga léyìí tó jẹ́ ilé gbígbé tí àwọn èèyàn ń gbé. Ṣé wá rí títí ilé gbígbé tí àwọn èèyàn ń gbé yìí tí wọ́n yìn yẹn, ìyẹn ń tiẹ̀, èèyàn mẹ́rin ló kú kú òjijì láti ojú oorun. Ihun tí ó wá ń ṣe mí ni pé irú kí ni wọ́n ṣe yẹn sí ilé tí àwọn èèyàn ń gbé láì ṣe ilé àwọn ọmọ ogun, kò ń ṣe barracks, kò ń ṣe ibi tí wọ́n ń tọ́jú nǹkan ogun sí, wọ́n kàn mọ̀ọ́mọ̀ ní 500 ọfà ọkọ̀ òfurufú aláìláwakọ̀. Ṣe rí ihun tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé èmi gẹ́gẹ́ bí òye mi, ṣe rí ọkọ̀ òfurufú náà tí wọ́n yìn yẹn, 500 tán pẹ̀lú ibi tí ogun àwọn àti Russia dé. Ihun tó yé mi ń bẹ̀ ni pé kò ń ṣe Ukraine ló yin àwọn kinní yẹn. NATO, àwọn tá à ń pè ní NATO, àwọn ni wọ́n yìn léde àwọn tí wọ́n ń bá Amẹ́ríkà jà lọ́wọ́ tẹ́lẹ̀ nígbà kan, léyìí tó tún ti ń rí wọn kó mọ́ra padà. Àwọn NATO ni wọ́n yìn nítorí pé wọ́n fẹ́ gbé pressure lé orí Putin, Vladimir Putin, ìyẹn ààrẹ ti ilẹ̀ Russia, wípé kó dáwọ́ ogun tí ó ń jà pẹ̀lú Ukraine dúró. Ẹ̀yin ẹ máa wò pé kí lòun náà ń bá Ukraine jagun fún. Ọ̀rọ̀ yẹn ọ̀tọ̀ ni. A máa tún mú àlàyé nípa ogun Putin, Russia àti Ukraine, a máa mú wá bó ṣe jẹ́ pé Amẹ́ríkà àti àwọn NATO, àwọn ni wọ́n dá ogun náà sílẹ̀, tí ó ṣe pé ẹ̀bi títí Russia. Nítorí ihun tó tún wá ń ṣe mí ni pé torí níjò ní ìyàwó Zelensky, òyìn ààrẹ títí, ìyẹn ààrẹ aláwàdà títí ilẹ̀ Ukraine, wọ́n ti mú un, wọ́n dẹ̀ ti lé, kódà wọ́n ti neutralize, wọ́n ti fẹ́ gba agbára lọ́wọ́ àwọn Ukraine tán. Ogun kí wọ́n máa darí àwọn ibì kan ń bẹ̀. Ibo náà tún ti wá rí ààyè wo Ukraine lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, kò lè rí ààyè àti agbára àti yin ọkọ̀ òfurufú aláìláwakọ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe. Àwọn tí ó lè ṣe, àwọn NATO náà ni. Bí wọ́n ṣe wá ṣe, kò ń ṣe pé ogun yẹn ló dùn wá, ogun ṣe yìí bí ó ṣe pé civilian airport, pápá ọkọ̀ òfurufú àwọn aráàlú tí wọ́n fi ń ṣe ìrìn àjò, ìyẹn ní Moscow, àti ilé gbígbé, lóru ọ̀gànjọ́, àwọn ènìyàn kàn lọ sùn, láàárọ̀ wọ́n yin ọfà dòró, wọ́n yin ọkọ̀ òfurufú aláìláwakọ̀ sínú ilé náà, ó gbiná, àwọn èèyàn ṣèṣe, àwọn mẹ́rin wọ́n sì gbé ẹ̀mí mì. Ṣe rí irú ilé ayé tá à ń gbé pẹ̀lú àwọn òyìnbó, irú àwọn tí à ń bá gbé ilé ayé.
Ohun tí mo ní kí tún mú wá fún yín nìyẹn nípa títí Russia àti ti Ukraine. Kò jẹ́ bóyá jẹ́ kí n wá tó máa lọ. Ẹ wò pópó, ẹ jẹ́ ń fi hàn yín kámẹ́rà náà ní àtiwájú.